Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí nǹkan méjì tàbí mẹ́ta dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ. Ẹ jẹ́ ká rí dájú pé ọwọ́ àlàáfíà wa la fi sí, ká má bàa fi jẹun, ká sì sá bólógùn ṣe ní kí àṣà kó yẹ kó lè bá rí bí ó ṣe yẹ kí ó rí. Fáfàní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa orí ètò yìí, ètò Káàárọ̀ Oòjíire lórí ìkànnì Kaftan Television Yorùbá, òun náà ni ẹwà abala tá a sì fi máa ka ẹsẹ̀ ètò lónìí. Òun náà ni àwà ẹ̀ àlejò wa ti wà nínú ilé agbára bí mo ṣe sọ síwájú lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n kó tó di pé mo máa fi ojú nọ́ọ̀sì wa hàn, kí ni nǹkan tí a fẹ́ máa mẹ́nu bà lónìí? Òun náà ni gìrì nínú oyún, èyí tí àwọn olóyìnbó ń pè ní eclampsia. Táwa ni ẹni tí àjọ máa pè kẹ́lu ọ̀rọ̀ yìí? Àwọn náà ni arábìnrin Fáwọlé Comfort tí wọ́n jẹ́ nọ́ọ̀sì. Ẹ gbọ́, káàbọ̀ sí orí ètò àlejò wa.
A kú ojúmọ́ o.
Yes, ma.
Káàbọ̀.
Ẹ̀yin ará ilé, ṣé mọ̀ pé ọ̀rọ̀ oyún níní, àmọ̀ pé àwọn obìnrin náà la mọ́ ń lóyún, ànírógùn tọkùnrin ò fi lóyún. Kọ́lọ̀ ń ṣàánú. Inú mi sì ti wá dùn pé àwọn obìnrin náà ni àjọ wà ní orí ètò lónìí. Ṣùgbọ́n ẹ̀yin ará ilé, ẹ̀yin ọkùnrin náà, ẹ wá nǹkan fìdílé kẹ́ lè máa ṣe kí ni, kẹ́ lè ṣàlàyé fún àwọn ìyàwó yín, àwọn àǹtí yín, àwọn sìstá, gbogbo àlejò kọ́ ẹ̀kọ́ nípa rẹ̀.
ìyàwó wọn,
Nígbà tá a bá wa tiẹ̀ wá ń sọ̀rọ̀ nípa gìrì inú oyún, ẹ jọ̀ọ́, báwo gan ni ọ̀rọ̀ gìrì àti oyún bó ṣe jọ papọ̀?
Ẹ ṣé gan ni, olóòtú. Tá a bá ń sọ̀rọ̀ nípa gìrì nínú oyún, ó jẹ́ nǹkan tó lágbára gan tó máa ń sábà ṣẹlẹ̀ sí àwọn aláboyún, pàápàá jùlọ àwọn tó bá ní ìfúnpá gíga. Torí bẹ́ẹ̀ la ṣe máa sọ fún àwọn olóyún wa wípé kán wá sí ilé ìwòsàn ní àkókò, so that èèyàn tó bá wà at risk, èèyàn tó bá lè nírú nǹkan bẹ́ẹ̀ yẹn nínú oyún, á tètè mọ̀, á dẹ̀ tètè lè gbé ìgbésẹ̀ tó bá yẹ ká gbé lórí ẹ̀.
Tọ́ ẹ ó rí pé ọ̀rọ̀ ìfúnpá gíga yìí fẹ́ jọ pé ó wọnú gbogbo nǹkan. Tá a bá sọ̀rọ̀ ilé ìfúnpá gíga, tá a bá sọ̀rọ̀ ilé ìfúnpá gíga, ṣé ìtó túmọ̀ sí wípé bóyá ẹni tó bá ní ìfúnpá gíga nìkan ni ó lè ní gìrì inú oyún?
Rárá, àwọn nǹkan míì wà tó tún máa ń fà á. Lára ẹ̀ ni àwọn tó tún máa sábà wà at risk ni àwọn tó bá jẹ́ alákọ̀ọ́bí. Obìnrin tó bá jẹ́ alákọ̀ọ́bí, irú wọn bẹ́ẹ̀ wọ́n máa ń sábà ní gìrì inú oyún. Then èèyàn tó bá bímọ, bóyá age ẹ̀ ò tí ì wọ bíi 20 years, 20 ọdún, tó ti sáré lóyún, ẹ mọ̀ stress oyún yẹn ó máa ń fa ìfúnpá gíga, eléyìí dẹ̀ tún máa lead sí gìrì inú oyún. Èmi ẹ̀wẹ̀, eléyìí tó tún máa ń fà ó ní pé ẹni tó bá ti dàgbà jù kó tó lóyún, à ń pè wọ́n ní elderly primigravida. Àwọn tó bá yẹ pé ọjọ́ orí wọn ti lọ, tó ti dàbí wọ́n ti ń pé bí ọdún 35, wọ́n ti ń pé bí ọdún Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ni mà.
35.
Kí wọ́n tó lóyún.
So kí wọ́n tó lóyún. So stress yìí, ẹ mọ̀, ara ti ń dàgbà, stress yìí lórí arábìnrin yẹn ó lè fa gìrì inú oyún. Nǹkan míì tó tún máa ń fa ni àwọn tó bá ní ìtọ̀ ṣúgà, táwọn olóyìnbó ń pè ní diabetes mellitus, ìyẹn náà tún máa ń fa gìrì inú oyún. Àwọn tó bá ní àìsàn kíndìnrín náà, kidney diseases, òun náà tún máa ń fa
gìrì inú oyún.
So àti àwọn tó bá bóyá bí èèyàn tí ó gbé ọmọ tí ìṣẹ́yọ̀ kan sínú, ẹ mọ̀, ọmọ kan lásán gan stress ní lórí obìnrin.
Ká tó wá sọ pé bí ìbejì, ìbẹ́ta.
Ká tó wá sọ pé méjì, mẹ́ta, mẹ́rin. So àwọn nǹkan tó máa ń fa gìrì inú oyún leléyìí. So
Tí a bá sọ wípé gìrì inú oyún, wípé ẹni yìí lóyún, ǹjẹ́ ó tiẹ̀ ṣeéṣe kéèyàn mọ̀ wípé ẹni yìí ó ní gìrì inú, ó ní gìrì o?
Àwọn téèyàn máa
téèyàn fi mọ̀, ṣé ẹni ó mọ̀ ṣe gbìrì gbìrì ní àbí ó ní torí?
Òun náà lèmi náà ṣe fẹ́ béèrè pé ṣé gìrì tí àwọn tó ń sọ pé ẹni ní gìrì àti pé èèyàn ní gìrì inú oyún, ṣé nǹkan kan náà ni?
Ṣé ó papọ̀?
Ẹ ṣé gan ni. Ṣé rí, tá a bá ń sọ̀rọ̀ nípa gìrì, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń kà á kún wárápá.
Tèmi náà fọkàn sí torí èmi náà ti rò pé bóyá wọ́n ṣubú tán mọ̀ gbọ̀n báyìí ni èmi náà rò.
Ẹni ó ṣubú
Rí bẹ́ẹ̀. Kódà gìrì tá à ń sọ yìí, kó tó di pé yóò ṣẹlẹ̀, àwọn nǹkan kan á ti kọ́kọ́ síwájú. Torí ẹ̀ ni pé ìfúnpá ló máa ń sábà jẹ́ ká mọ ìyàtọ̀ láàrin gìrì oyún àti wárápá. So tí ìfúnpá bá ti lọ sókè lẹ́yìn ìgbà yẹn, òun lẹ́rìí pé tá a bá ṣe àyẹ̀wò tọ̀ fún obìnrin bẹ́ẹ̀, ẹ ó rí protein táwọn olóyìnbó ń pè ní proteinuria, ẹ ó rí nínú ìtọ̀ arábìnrin bẹ́ẹ̀. Yàtọ̀ sí yẹn, ẹ tún rí wípé irú obìnrin bẹ́ẹ̀ ó lè máa sọ pé, "Ah, ojú ń dẹ̀ ń pòyì bákan bákan o." Irú ẹni bẹ́ẹ̀ lè máa fọwọ́ mú wájú orí kó lórí ń fún àwọn bọ́ ṣẹ̀ máa wá. Tí a ò bá jẹ́ elétò ìlera, a lè má máa lè rò pé bóyá stress ni, bóyá ó kàn ṣe wàhálà ló gbogbo eléyìí fi ń ṣẹlẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ tún lè máa complain pé bóyá ibi inú kan ń dùn níbi òkè ń bí à ń pè ní epigastric pain. So ó tún lè máa complain pé ibi inú kan ń dùn àbí bákan bákan ṣá. Then irú ẹni bẹ́ẹ̀ ó tún lè máa bì. Ṣé mọ̀ pé gbogbo àwọn nǹkan yìí a lè rí nínú àìsàn yòókù bọ̀. Nǹkan tí ó wàá ṣẹlẹ̀ ni pé tó bá ti wá ń di pé orú ẹni bẹ́ẹ̀ ojú ẹ̀ ti ń pòyì, ó ti ń yíjú báyìí, then ó tún ń ṣojú báyìí bí ìgbà tí wárápá fẹ́ bẹ̀rẹ̀. So ibẹ̀ lẹ́tì mọ̀ pé, ah, dájúdájú obìnrin yìí ti fẹ́ ní Gìrì inú oyún.
Ṣùgbọ́n gìrì inú oyún yìí, ṣé ó máa tó bá yá, ó máa ń gbé olóyún ṣubú àbí kì í ṣe?
Bẹ́ẹ̀ ni, ó máa ń gbé olóyún ṣubú. Kódà pàápàá tó bá ó ní stages. Stage àkọ́kọ́ ó ní eléyìí tó ti máa kọ́kọ́ yín ojú báyìí, tí ó mọ yí, tí ó mọ pòyì bọ̀. Ìyẹn kò kí ń like ìgbà tó bá máa ṣẹlẹ̀ gan ẹ̀ ní sábà ẹ̀ lè má mọ̀ pé kíní, torí kò kí ń ju bí ìṣẹ́jú àáyá lọ, 15 to 20 seconds ó ti máa ṣẹlẹ̀. So lẹ́yìn ìgbà yẹn, ẹ rí i pé irú obìnrin bẹ́ẹ̀, ọwọ́ ẹ̀ àti ẹsẹ̀ á máa gbọ̀n, á le.
Á máa gbọ̀n.
Tó bá ti kọ́kọ́ le, tó bá yá, á bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, á máa move bí ìgbà pé èèyàn ń ṣe wárápá. So lẹ́yìn ìgbà yẹn, tí ó bá ti di pé ó ti move gidi, ìgbà yẹn lẹ́rìí pé irú obìnrin bẹ́ẹ̀ á ṣubú lulẹ̀. Tí ò bá tètè rí àwọn èèyàn láyìíká tó lè dì í mú, á ṣubú lulẹ̀. Tó bá dẹ̀ ti ṣubú lulẹ̀, ẹlòmíín lè wọ coma tó yẹ pé á sùn lọ bẹ́ẹ̀. Tọ́lọ́run bá ran irú obìnrin bẹ́ẹ̀ lọ́wọ́, ó lè padà wá sáyé. Tó bá dẹ̀ jẹ́ pé ìdàkejì, ẹ rí i pé irú ẹni bẹ́ẹ̀ á gba ọ̀nà ọ̀run lọ.
Tọmọtọmọ.
So kọ́lọ́run kó ṣàánú wa ni.
Ẹ bá mi Ṣé àkóbá kankan wà tiẹ̀ wà tí kinní yìí máa ń ṣe fún ọmọ, tó jẹ́ pé tí ìyá rẹ̀ bá ti lè ní gìrì nínú oyún?
Àmín, àmín, àmín.
Ẹ mọ̀ pé àwọn ọmọ míì, àbí ṣé kí n kọ́kọ́ béèrè wípé irú ọjọ́ wo, ṣé kí n sọ pé kò ń sọjọ́ orí tí oyún lè dé tó fi jẹ́ pé arábìnrin yìí yóò sì lè mọ rí àwọn nǹkan yìí?
Débi ìpele wo lóyún ti lè dé?
Ẹ ṣé gan ni. So kí gìrì olóyún máa ń ṣẹlẹ̀ nínú oyún, ó dẹ̀ máa ń ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà téèyàn bá bímọ tán. So tinú oyún yẹn ni láti ìgbà tí oyún bá ti pé 20 weeks, tó ti pé 20 ọ̀sẹ̀.
Ọ̀sẹ̀.
Ẹ ṣé gan ni. Tóyún bá ti pé 20 ọ̀sẹ̀, àtìgbà yẹn ni aláboyún tí ò bá kíyèsára, pàápàá jùlọ àwọn tó bá ní ìfúnpá gíga, àtìgbà yẹn ni gìrì olóyún ti lè ṣẹlẹ̀ sí obìnrin.
Yóò ti máa Àkóbá wo wá ní ó ṣe fún ọmọ? Ṣe mọ̀ pé ọmọ 20 ọ̀sẹ̀ wọn sáà tí lè bí?
Ó wà nù wọn.
So àkóbá tó lè ṣe fún ọmọ ni pé, ẹ mọ̀ pé a sọ̀rọ̀ nípa ìfúnpá gíga. Ìfún tó máa ń fa ìfúnpá gíga ni pé ọ̀pá tó ń gbé ẹ̀jẹ̀ káàkiri inú ara kò àwọn pressure tó wà nú ẹ̀ kò jẹ́, like ó ti pọ̀ jù. So kò wá ní jẹ́ kí ẹ̀jẹ̀ ó lọ síbi tó yẹ kó lọ. Ẹ dẹ̀ mọ̀ pé láti inú ìyá òun lọmọ ti ń ṣe kíni, ló ti ń gba gbogbo nǹkan tó bá yẹ kó gbà. So ẹ̀jẹ̀ yìí ò ní circulate dáadáa lọ sọ́dọ̀ ọmọ débi pé ọmọ á rí nǹkan tó yẹ kó gbà látara ìyá débi parí gbà. Ó lè fa growth retardation, intrauterine growth retardation. Ìyẹn ni pé ọmọ yẹn ò ní dàgbà dáadáa nínú oyún. Eléyìí tó tún lè fà ni pé, ẹ mọ̀, ẹni tó bá ti di pé, ah, wàhálà ti ń ṣẹlẹ̀ lẹ́ni, ó ti ń ṣẹlẹ̀ lọ́la, pé ìfúnpá ń ga, ó ń ṣe bí eléyìí, ó ń ṣe tán, wọ́n á tètè fẹ́ ṣe kí ni, wọ́n á tètè fẹ́ terminate irú oyún bẹ́ẹ̀, pé ẹ jẹ́ ká tètè fòpin sí oyún yìí kó tó di pé yóò gba ẹ̀mí ìyá tàbí ọmọ.
Ẹ̀mí rẹ̀.
So ó lè lead sí preterm delivery ọmọ, àwọn ọmọ tí ò kí ń gbọ́, àwọn ọmọ tó máa ń gbé sínú ìgò, ọmọ tí ò tí ì ní pé ìgbà tó yẹ kán bí wọn. So wọ́n á sáré gbé ọmọ náà jáde kó má di pé yóò fa ìpalára fún ìyá.
Àtọmọ.
Then àwọn nǹkan míì tó tún máa ń ṣẹlẹ̀ ni pé, ẹ mọ̀ pé àwọn ọmọ tó máa ń tètè gbé jáde yẹn, kọ́nà ó ṣàánú wọn, tí ìbá ṣe lè tó bá ti wọ bíi 26 weeks ní Nàìjíríà, fúnrú àwọn ọmọ bẹ́ẹ̀ láti survive ó slim gan. Chances yẹn ó slim fún àwọn ọmọ bẹ́ẹ̀ láti survive ní Nàìjíríà tá a wà yìí. So irú nǹkan bẹ́ẹ̀, ọmọ yẹn náà ó lè padà lead sí ikú fúnrú ọmọ bẹ́ẹ̀.
Inú méjì yóò pàdánù.
Ọ̀rọ̀ àmì àmì àdùmarè, ọ̀rọ̀ gìrì inú oyún yìí, ǹjẹ́ ó tiẹ̀ wá ní àwọn nǹkan kan tó jẹ́ pé èèyàn lè ṣe láti dènà ẹ̀, láti ẹ̀ tí má lè kí olóyún má bàa ní?
Bẹ́ẹ̀ni, bí àwa onímọ̀ ìṣègùn ṣe máa sọ wípé prevention is better than cure.
is
Torí bẹ́ẹ̀, ẹ mọ̀ pé a sọ pé gìrì olóyún ó máa ń ṣẹlẹ̀ láti bí ìgbà tóyún bá ti pé 20 40 àbí
20 ọ̀sẹ̀.
20 ọ̀sẹ̀.
20 ọ̀sẹ̀.
Weeks.
Ẹ ṣé gan ni. Tó bá ti pé 20 ọ̀sẹ̀ sí orí òkè, òun ló máa ṣẹlẹ̀. So a máa ń rọ àwọn aláboyún wa kán tètè wá fi orúkọ sílẹ̀ ní clinic, so that irú àwọn tá a ti dárúkọ síwájú pé ó máa ń wà at risk of gìrì inú oyún, bíi kidney diseases ní, èèyàn tó bá wà overweight, pé bóyá weight ẹ̀ ti pọ̀ jù, ó ti tóbi jù. So gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn láti tètè mọ̀. Nígbà tóbìnrin bá ti tètè wá sí clinic, á ti gba àwọn information kan lẹ́nu, á ti ṣe ìwádìí kọ̀ọ̀kan lẹ́nu ẹ̀, tá ti lè mọ̀ pé, ah, irú ẹni yìí ó wà Ó ṣeé ṣe kí ó ní gìrì inú oyún.
Ó ṣeé ṣe.
So booking, kéèyàn wá tètè fi orúkọ sílẹ̀ ní ilé ìwòsàn, ó máa ń tètè jẹ́ kí èèyàn ó tètè mọ èèyàn tó bá wà at risk of eclampsia. So
Ìgbà tí ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, tí mo bá fọkàn sí gbogbo nǹkan tẹ̀ ń sọ, ẹ ní lára àwọn nǹkan tí ó mọ̀ fojú hàn ni pé ó ṣeé ṣe kẹ́ni kórí ó mọ̀ fọ́, kí ojú rẹ̀ ó mọ̀ pòyì.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀yìn kí orí ó mọ̀ fọ́yàn nínú oyún kò ń ṣe nǹkan tí ó tọ̀nà, àbí ṣé torí bá ti ń fọ́yàn kí ẹni ó ti wò pé àbóyá nǹkan tó fẹ́ ṣe Òun leléyìí, àbí ó ní irú orí fífọ́ Bóyá ọjọ́ 3 lórí òfìfọ́ léra wọn léra wọn tí ò bá lọ o, àbí bò ni?
Àbí ó ní nǹkan míì náà tó tún sì lè fọ orí fífọ́ nínú oyún.
Ó ní àwọn nǹkan míì náà tó tún máa ń fa orí fífọ́. Lára ẹ̀ ní malaria. So but tí ẹ bá nígbàgbé, mo sọ pé tí ó fa ìyàtọ̀ láàrin èèyàn tó bá ní orí fífọ́ tó jẹ́ pé gìrì olóyún ló fà á àti àwọn àìsàn yòókù ní ìfúnpá gíga.
Ìfúnpá gíga ó wà níbi títí gìrì olóyún.
Yóò wà níbi tí gìrì olóyún. But títí malaria ni àbí nǹkan yòókù tó tún lè máa fa orí fífọ́ nínú oyún, tàbí tẹ́bìrì tí ẹni tó wà nínú oyún tí ò tètè jẹun, tí glucose level ẹ̀ Ṣúgà rẹ̀ nínú ara tó ti lọlẹ̀, so eléyìí lè fa orí fífọ́ nínú oyún.
Tó lọlẹ̀.
So kì í ṣe gìrì olóyún nìkan ló máa ń fa orí fífọ́.
Ǹjọ́ tí ẹ wá ní bóyá nǹkan tí àwọn olóyún ń jẹ àbí nǹkan kan tó tún jẹ́ pé òun náà tún lè ṣe okùnfà gìrì olóyún yìí?
Bẹ́ẹ̀ ni, tá ẹni tó bá máa ń jẹ iyọ̀ jù, tàbí èèyàn tó bá máa ń jẹ magí jù, tàbí èèyàn tó bá máa ń jẹ nǹkan díndín dín, tó bá ti máa ń jẹ nǹkan ọlọ́ràá, so eléyìí, gbogbo àwọn eléyìí ló lè parapọ̀ tó lè fa kí ìfúnpá èèyàn kó lọ sókè, eléyìí tó sì lè lead sí gìrì inú oyún.
Kọ́lọ́run ṣàánú.
Pé àwọn oúnjẹ tá à ń jẹ gan, ó ṣeé ṣe kó fa àkóbá. Nígbà tí ẹ wá sọ nísìn, ẹ sọ wípé lára àwọn àìsàn yòókù, pé nǹkan tí tó máa ń jẹ́ kí èèyàn mọ̀ pé bóyá èèyàn ti fẹ́ ní àìsàn yìí, pé ó máa máa jẹyọ, ṣùgbọ́n ìyàtọ̀ tí ó mú wá ni pé ìfúnpá gíga. Àmọ́ gbà tẹ́ wá tún sọ, ẹ ní àwọn tó bá tún ní ìtọ̀ ṣúgà, wọ́n máa ń ní. Ṣé bí ó ṣeé ṣe kí èèyàn ní ìtọ̀ ṣúgà kó má ní ìfúnpá gíga?
Ẹn tó ṣẹlẹ̀ nípa ìtọ̀ ṣúgà ni pé, ṣẹ́rí tí obìnrin bá ti ní ìtọ̀ ṣúgà tó jẹ́ pé ṣúgà inú ara ẹ̀ ó ti pọ̀ jù, ṣẹ́rí ọ̀pá tó ń gbé ẹ̀jẹ̀ káàkiri inú ara, nǹkan tí ṣúgà bá ti pọ̀ jù inú ara, ó ní nǹkan kan tó máa ń jẹ́ kí àwọn ẹ̀jẹ̀ yẹn kó lọ smoothly, kó lọ bó bá ṣe yẹ kó lọ. But tí ṣúgà bá ti pọ̀ jù inú ara, àwọn nǹkan wọ̀nyí ò ní ṣẹlẹ̀. Kò sí ní ìfúnpá, ìtọ̀ ṣúgà ó máa ń padà lead sí ìfúnpá náà ni.
Bí pé ọmọ ìyá ni wọ́n jọ ń rìn papọ̀ ni.
Bí pọ́mọ ìyá ni wọ́n Wọ́n comorbid, sọ́njọ́ máa ń ṣiṣẹ́ papọ̀ ni, àti àìsàn kíndìnrín, mẹ́tẹ̀ẹ̀ta yẹn, èmi ní ìfúnpá gíga ni o, àìsàn kíndìnrín ni, àti ìtọ̀ ṣúgà, Mẹ́tẹ̀ẹ̀ta ló ń ṣiṣẹ́ papọ̀.
ṣúgà.
Ẹ tí àmì Èdùmàrè, tí a bá wá ní kí a wò, ẹ ti sọ síwájú lẹ́ẹ̀kan ẹni wípé ọ̀rọ̀ ìfúnpá ẹ̀ gìrì inú oyún ẹ ló ní ìpele. Ṣé ó wá ní bóyá a mọ̀ pé àwọn àìsàn míì wà tó yẹ pé tó bá ti dé ìpele eléyìí báyìí, ọwọ́ Ọlọ́run ni ó wà ní ìpele eléyìí náà?
Kò sí nǹkan kan mọ́.
Ǹjẹ́ tún lè bá wa ṣàlàyé síwájú sí i káwọn èèyàn lè mọ̀ wípé tó bá sì jẹ́ pé bóyá ìpele eléyìí ló wà o, wọ́n sì lè wá nǹkan ṣe sí àbí tó bá yẹ pé ìpele báyìí o, kò sí nǹkan tó fẹ́ ṣe sí mọ́?
Ó sì látúnṣe.
So ìpele mẹ́rin ó ní ìpele gìrì inú oyún ó pín sí. Ìpele àkọ́kọ́ ni à ń pè ní tonic stage. Ní tonic stage yìí, 15 to 20 seconds òun ló máa fi ń ṣẹlẹ̀. Ìgbà míì gan, èèyàn lè tètè má fura. Ibẹ̀ ni mo ti sọ pé olóyún á máa yíjú sápá tún sápá sí, so ọwọ́ ẹ̀ á ṣe báyìí, bí pé ọwọ́ yẹn ó mì, then àìgbé ojú kan náà á mì díẹ̀. So tí yẹn bá ti lọ, à ń pè mí ní clonic stage. Clonic stage yìí, ìyẹn máa ń last fún bíi 30 to 45 seconds. So níbi ibẹ̀ ni gbogbo àwọn iṣan inú ara á ti gan, ọwọ́ àtapá ẹ̀rí tí ó le, irú arábìnrin bẹ́ẹ̀ á dúró báyìí, ọwọ́ àtapá ẹ̀ á le. So eléyìí tó tún dàbí rẹ̀ ní tonic clonic stage. Ibi bíi obìnrin yẹn tí ò bá kíyèsára, eyín ẹ̀ Á ti wà pọ̀.
á máa wà pọ̀.
So irú ẹ̀ gan, ó lè gé eyín, ó lè gé ahọ́n ẹ̀ tó di pé ahọ́n á máa ṣẹ̀jẹ̀, then itọ́ á máa pọ̀ itọ́ lẹ́nu.
Ahọ́n.
So stage yẹn leléyìí, gbogbo iṣan ara gbogbo ẹ̀ ti lé, ó ti lé, gbogbo àwa máa jáàkì, á máa gbọ̀n.
Lé.
So ìpele tó wá kù, òun là ń pè ní comatose stage.
Tọ̀.
Comatose stage yìí, ibẹ̀ ni obìnrin yẹn á ti sùn lọ́rán gbọ́ndán, ládàbí pé irú ẹni bẹ́ẹ̀ ó ti kú. Ṣùgbọ́n stage yìí máa ń last fún bíi 2 hours to 24 hours. Tó bá ti wá kọjá eléyìí tí irú obìnrin bẹ́ẹ̀ ò padà wá sáyé lẹ́yìn ìgbà tí àwa onímọ̀ ìṣègùn tá a bá ti sa ipá wa, ikú ló kù.
Olúwa o.
Kọ́lọ́run kó ṣàánú wa ni.
Àmín. Ní àwọn ìpele mẹ́ta tí ẹ kọ́kọ́ dárúkọ kó tó di wípé títí ìtẹ̀sọ wípé tó bá ti kọjá 24 hours yìí, wọn ọjọ́ kan tẹ́ni wọn padà pé ikú ló máa já sí.
Tíwájú.
Ṣé ó sì láwọn nǹkan àtúnṣe tí wọ́n sì lè ṣe sírú àwọn olóyún bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ó ní àwọn àtúnṣe tá a máa ń ṣe sí wọn. So ó ní abẹ́rẹ́ kan tí a máa ń fún wọn, à ń pè ní magnesium sulfate. Ìyẹn ló máa ń dáwọ́ gìrì yẹn, òun ló máa ń dá dúró. So ó dẹ̀ níye ìgbà tí Olóyún fi máa ń gbà á. So tán bá tètè gbé olóyún wá, tá a tètè rí tí ò tí ì di pé bóyá ó ti kọjá nǹkan tí agbára wa lè ká, so tá a bá fúnrú àwọn olóyún bẹ́ẹ̀ ní abẹ́rẹ́ yẹn, wọ́n tètè máa ń padà wá sí ayé.
Kó lè bá yé àwọn ará lé dáadáa, àwọn ìpele tí ẹ dákọ̀ yìí, ìpele àkọ́kọ́, ṣé láàárín ọjọ́ 1 sọ́jọ́ 2 ní kíní ó fi mọ́ ṣe wọ́n léraléra, àbí ṣé ọjọ́ kan náà ni ìpele àkọ́kọ́ ó ṣe, nípele kejì ó ṣe, nípele kẹta ó ṣe, kó wá tó di ẹlẹ́ẹ̀kẹrin?
Pé tó bá ti ṣèyàn báyìí.
Torí ẹ̀ ni mo ṣe fi àwọn ìṣẹ́jú tó máa ń ṣẹlẹ̀ síra wọn ló jẹ́ kí n fi sí wípé tàkọ́kọ́ yẹn, 15 to 20 seconds òun la fi ṣẹlẹ̀.
Ní ọjọ́ kan.
Ní ọjọ́ kan. Ó lè ṣẹlẹ̀ nírú èní o, gbogbo ẹ̀ lè má ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan náà.
Papọ̀.
Ó ti yé yín? Ó lè ṣẹlẹ̀ nírú èní, kó tún dọ̀la. So ìgbà tó bá ti wá di pé ó ti dé lemọ́, tó ti ń di lemọ́lemọ́, ẹ̀hẹ́n.
Lemọ́, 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 lemọ́.
So irú ẹni bẹ́ẹ̀, ó wá lè kó pọ̀ lẹ́ẹ̀kan náà, kó kí ó di pé gbogbo àwa dàrú. Kọ́lọ́run ó ṣàánú wa.
Àmín.
Àmín, àmín.
Èdùmàrè. Ẹ mọ̀ wípé wọ́n máa ń sọ wípé ìfúnpá gíga, ìmí inú mọ̀lẹ́bí ló wà.
Bẹ́ẹ̀ ni.
Ìmí wá ní wípé ìtọ̀ ṣúgà inú mọ̀lẹ́bí, táwọn olóyìnbó ń pè pé ó wà hereditary. Ọ̀rọ̀ gìrì inú oyún yìí, ṣé èèyàn lè jogún bá náà nínú mọ̀lẹ́bí?
N ta sọ níbẹ̀, kókó nǹkan tá a sọ níbẹ̀ ò ní ìfúnpá gíga. Ìfúnpá gíga lélẹ̀, a máa èèyàn máa ń ní nínú mọ̀lẹ́bí, à ń pè ní chronic hypertension. Torí ẹ̀ la ṣe sọ pé èèyàn tó bá tètè wá, tá a ti ṣe àyẹ̀wò ara ẹ̀, tá a ti ṣe ìfúnpá ẹ̀ wò, ẹni tó bá ní chronic hypertension before 20 weeks of pregnancy, ó ti máa jẹyọ. A tún wá ń pe ìfúnpá gíga míì ní gestational hypertension or pregnancy induced hypertension. Eléyìí ló máa ń ṣẹlẹ̀ tó yẹ pé ẹni tí ò tiẹ̀ ní rí rárá rárá, tí ò ní ìfúnpá gíga rí rárá rárá, ó lè bẹ̀rẹ̀
Bó bá wá lóyún.
nígbà olóyún.
Nígbà tó lóyún, láti 20 weeks of pregnancy. Ṣé wàá mọ̀ pé tóbìnrin bá ti tètè wá, á ti tètè mọ̀ pé, ah, eléyìí kò ń ṣe inú oyún ló ti bẹ̀rẹ̀, eléyìí inú oyún ló ti bẹ̀rẹ̀. Ṣó ti yé wa bẹ́ẹ̀ yẹn? So
Irú ìfúnpá gíga tó jẹ́ pé inú oyún ló ti bẹ̀rẹ̀ o, Ṣé ó lè jẹ́ kí irú ẹni kó ní gìrì inú oyún?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ah, Ọlọ́mọ ṣàánú báyìí.
Ṣé rí ìdí tí mo ṣe ń béèrè wípé bóyá ó lè jẹ́, torí ẹ máa gbọ́ pé ìgbà tí ìyá alágbájá náà lóyún, ó ní kinní yìí, ìgbà tí ẹ mọ̀ pé àwa Yorùbá, ìsìn náà máa ní orò ìdílé wọn ni, àbí bó ṣe ń ṣe wọ́n ní ìbẹ̀lẹ̀ ti gbọ́ pé àwọn alábìsínwín gbogbo ẹ̀ báyẹn. Òun ló jẹ́ kí n máa béèrè wípé ṣé ó ṣeé ṣe pé ó ṣe ìyá, pé tí ọmọ yẹn náà bá wá dàgbà tó lóyún, ṣó ṣeé ṣe?
Yóò ṣe òun náà.
Torí ẹ mọ̀ pé sọ ní ìsìn wípé àwọn míì wà tó jẹ́ wípé kó tó di wípé wọ́n tiẹ̀ lóyún rárá náà ti ní ìfúnpá gíga. Ẹlòmíì sì wà tó jẹ́ pé oyún òun ló fà á tó jẹ́ kó ní ìfúnpá gíga. Mo ṣe ń béèrè pé ṣó ṣeé ṣe wípé tí ìyá bá ní, tọmọ náà bá lóyún, ó lè ní, àbí tí ìyá bá ní òdìfá fún wípé ọmọ náà lè ní?
Ó ṣeé ṣe pé tí ìyá bá ní, ọmọ náà lè ní. Ó ṣeé ṣe dáadáa.
Tọ́ ẹ, kí á tún wá mu ní apá abẹ yẹn. A ti sọ síwájú lẹ́ẹ̀kan nígbà tẹ́ sọ wípé àwọn oúnjẹ náà ó máa ń fà á tí èèyàn fi máa ní. Ǹjẹ́ ó tiẹ̀ ní bóyá àwọn nǹkan téèyàn lè máa ṣe, bóyá bíi eré ìdárayá àbí gbogbo ẹ̀ báyẹn, tó jẹ́ wípé torí a mọ̀ pé ẹlòmíì náà, a fẹ́ kí ikùn wa lọ sílé, a mọ̀ pé báwo obìnrin ṣe ń ṣe láyè ìsìn pé ojoojúmọ́ á lọ mọ́ gbérin, á mọ̀ ṣe gbogbo ẹ̀. Ǹjẹ́ ó ní àwọn irú àwọn nǹkan báyìí náà tó jẹ́ pé ó tún sì lè ṣe okùnfà fún gìrì inú oyún yìí?
Bẹ́ẹ̀ ni, téèyàn bá, ẹ mọ̀, ní ara nǹkan tí mo sọ ni pé stress òun náà tún máa ń fà á téèyàn bá ti ṣiṣẹ́ wàhálà jù. Ṣé mọ̀, kó ń ṣe gbogbo àwọn eré ìdárayá tá à ń sọ yìí náà ló dára fún ara èèyàn tó irú èèyàn tó wà nínú oyún, tó ń gúnyán, tó ń ṣe wàhálà, tó ń ṣe kinní, gbogbo yẹn ti pọ̀ jù. So tá a bá ń sọ̀rọ̀ nípa exercise, ó gbúdọ̀ mọ níwọ̀n.
Ìwọ̀ntúnwọ̀nsì.
Ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan, kì í ṣe eléyìí tó ti máa tún wá fi àkóbá fún ara àwa obìnrin. So torí ẹ̀, stress ó máa ń fa ìfún, ó máa ń fa gìrì inú oyún. So èèyàn ò gbúdọ̀ engage nínú nǹkan tó bá máa lágbára jù fún nínú oyún. So ara àwọn exercise tí àwọn olóyún wa máa ń ṣe, a máa ń kọ́ wọn tán bá ti wá sí clinic, àwọn exercise tí wọ́n máa ń ṣe tí ìṣe pé lè tó máa, ẹ mọ̀, ẹlòmíà máa ní tóun bá fẹ́ tó bá fẹ́ kí bíbí ọmọ kó yá, wọ́n á ní kó máa rìn lọ sókè, kó máa gòkè, kó máa ṣe gbá, kó máa ṣe gbogbo àwọn nǹkan yẹn ti pọ̀ jù. So ó ní àwọn exercise tí àwa máa ń kọ́ wọn nínú oyún àtìgbà téèyàn bá bímọ tán, eléyìí tí ò ní fa àkóbá fún ara àwọn obìnrin.
Tọ́ ẹ tí wá jẹ́ kí a mú ní apá bíbà yìí. Ẹ mọ̀ wípé wọ́n máa ń ní pé èèyàn kan ló lóyún, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sì jẹ́ wípé ó máa ń wo èèyàn gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan wípé eléyìí máa ń wọ́pọ̀ ní ẹni tó bá jẹ́ pé oyún alákọ̀ọ́bí, òun ni ó ti máa ń wọ́pọ̀. Ǹjọ́ tí ẹ ní wípé bóyá tọ̀ Ó láwọn ìgbà kan tó jẹ́ pé ó lálejò kan tá a gbé wá tán sọ wípé tó bá ti di wípé èèyàn mọ̀ wípé tọ̀, mo ti ṣetán tí mo fẹ́ lóyún, èèyàn ó lọ sí ilé ìwòsàn wípé tọ̀, mo ti ṣetán tí mo fẹ́ lóyún, bóyá ó láwọn ìdánilẹ́kọ̀ọ́ kan tán máa fúnyàn ni, àbí bóyá ó lè jẹ́ wípé bóyá ó gba abẹ́rẹ́ àbí nǹkan kan láti fi lè sọ fún ara ẹ̀ wípé o ti ṣetán láti sọ wípé o fẹ́ ní oyún. Eléyìí náà, ǹjẹ́ ó ní bóyá àwọn ìtọ́jú kan tó jẹ́ àrà ọ̀tọ̀ tán máa ń ṣe sílẹ̀ fún àwọn èèyàn pé láti lè dènà wípé kó má bàa ní ìgìrì inú oyún?
Bẹ́ẹ̀ ni.
Àlejò, ẹ dákun, kó tó di pé ẹ dáhùn béèrè, èmi fẹ́ mú mi o.
Tọ̀.
Ẹ já dókè lọ́nà.
Ká lọ jẹ́ mi mu. Tọ̀, torí bá ṣe ń sọ yìí, ó ti ń wọnú ara mi lọ káṣà. Ẹ mọ̀ ká mọ̀ mọ̀ sí náà ni. Ẹ jẹ́ ká dókè lọ́wọ́, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ètò yín, ètò wa, ètò Káàárọ̀ Oòjíire lórí ìkànnì Kaftan Television Yorùbá, òun náà ni ẹ wà. Nǹkan tí a dẹ̀ ń mẹ́nubà náà ni gìrì nínú oyún táwọn olóyìnbó ń pè ní eclampsia, tí àlejò wa tí wọ́n jẹ́ nọ́ọ̀sì tí wọ́n sì ti ń bá wa ṣe kíni, tí wọ́n ti ń bá wa tàn mọ́lẹ̀ sí gbogbo ohun tó ṣókùnkùn sí wa nípa ọ̀rọ̀ yìí. Ẹ kú atótónu àtàárọ̀, àlejò wa. Gẹ́gẹ́ bí ìbéèrè tí a béèrè kó tó di pé a lọ rèé mú mi lẹ́ẹ̀kan wípé ǹjẹ́ ó ní àwọn nǹkan tí wọ́n ti máa ṣe láti máa gbáradì sílẹ̀ fún ẹni tí ó bá di wípé ó fẹ́ lóyún láti lè dènà àti ní gìrì nínú oyún?
Bẹ́ẹ̀ ni, ó ní àwọn nǹkan tá a máa ń ṣe ní clinic tá a máa ń, òun náà ni à ń pè ní ètò ẹ̀kọ́ ìlera, health education tá a máa ń ṣe fún wọn. So ó bẹ̀rẹ̀ látorí oúnjẹ, pé kí àwa obìnrin, àwọn oúnjẹ tá a lè máa jẹ, àwọn oúnjẹ aṣaralóore tá a lè máa jẹ, a máa ń pè ní àwọn ẹran, ẹja, ẹyin, so gbogbo àwọn ẹ̀dọ̀, Bẹ́ẹ̀ ni.
ẹ̀fọ́. Gbogbo hẹ́hẹ́hẹ́ yẹn ni mo bá.
So àwọn oúnjẹ bẹ́ẹ̀ tó lè mú kí ara kó ṣe kí ni, kó gbé ara dì fún ipò lóyún, torí tí obìnrin bá jẹ, òun lọmọ tó ń bọ̀, òun ló máa bá. Bọ̀ ẹni tó fẹ́ bímọ tó ń gò tí ní enough nínú ara, báwo lọmọ ṣe fẹ́ gba nǹkan tó yẹ kó gbà nínú ara? So oúnjẹ ó ṣe pàtàkì. A máa kọ́ wọn nípa àwọn oúnjẹ tó lè máa jẹ tó lè ṣara wọn lóore. Then ìmíì tó tún dàbí rẹ̀, ó ní a máa sọ fún wọn pé kí wọ́n sinmi dáadáa, pé kí obìnrin ó sinmi dáadáa. Ẹ mọ̀, àlejò ni ọmọ jẹ́ nínú ara obìnrin. So obìnrin tó dẹ̀ fẹ́ gbàlejò, èèyàn á ti tún léṣe sílẹ̀, wá ti sinmi dáadáa. Gbogbo àwọn irú èèyàn, bóyá èèyàn tó bá ti bímọ tí ò tí ì pẹ́, èèyàn tó bímọ tí ò tí ì pẹ́ ọdún 2 tó tún fẹ́ lóyún míì, á tún sọ fún wọn pé ẹ jẹ́ kí ara wa kó sinmi dáadáa kó tó di pé èèyàn á tún gbé ọmọ míì sínú. So ìyẹn náà wà ní ara nǹkan tá a máa ń bá wọn sọ. Nǹkan tá a tún máa dẹ̀ ń bá wọn sọ ni pé kí àwọn obìnrin wa kí wọ́n kàn rí i pé àwọn mu omi dáadáa. Ká rí i pé wọ́n mu omi dáadáa bíi 2 litre lójúmọ́. Ká rí i pé wọ́n mu omi dáadáa so that blood, ẹ̀jẹ̀ inú ara obìnrin á ti ṣe dáadáa kó tó di pé àwọn nǹkan tí ò bá dáa á ti jáde kó tó di pé èèyàn lóyún. Nǹkan mìí tá tún máa ń sọ fún àwọn tó bá ń múra fún àti bímọ, ó ní wípé kí wọ́n rí i dájú pé àwọn wá sí ilé ìwòsàn ní àsìkò tó bá yẹ kán tètè wá. A máa ń gbà wọ́n níyànjú pé tóyún bá ti ń pé ọ̀sẹ̀ 6, kí wọ́n tètè wá. So láti ọ̀sẹ̀ 6 sí ọ̀sẹ̀ 12, gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, a ó ti mọ nǹkan tó bá yẹ kí a ṣe àtàwọn ẹni tó bá ṣeé ṣe kí wọ́n ní irú gìrì inú oyún bẹ́ẹ̀. So booking ó wà lára nǹkan tá a máa ń bá wọn sọ pé kí wọ́n tètè wá book. Then ó ní àwọn oògùn tá a máa ń fún wọn, à ń pè ní routine drugs. So folic acid wà ń bẹ̀, a lè rí nínú oúnjẹ o, ṣùgbọ́n a rí i pé nínú tá a bá ń sọ̀rọ̀ nípa bí náà ìkọ́lọ́n kó bá wa tún Nàìjíríà ṣe dáadáa, ọ̀rọ̀ oúnjẹ ó ṣe pàtàkì. So bọ́ a máa ń fún wọn ní àwọn supplement yìí pé kí ara kó fi ṣe kí ni, kó fi jọ̀lọ̀ kó tó di pé oyún dé. Lára ẹ̀ ní folic acid, lára ẹ̀ ní ferrous.
Ẹ dúró, Folic acid ẹ̀ sọ ẹ̀ kó tó di pé oyún dé.
Ẹni tí ò lóyún lè lò.
láti mọ́ lògùn.
Ẹni tí ò lóyún gan, wọ́n encourage àwọn obìnrin, WHO encourage àwọn obìnrin pé ká máa lo folic acid 400 microgram daily.
Àwa tá a fẹ́ràn oògùn kan.
Ah. Ẹ kì í ṣe inú oògùn nìkan lèèyàn ti máa rí, torí ẹ̀ mo ṣe sọ pé nínú oúnjẹ náà èèyàn lè rí, bí ẹ̀fọ́, bí ìgbín, so èèyàn lè rí nínú ẹ̀ náà.
Bí oúnjẹ wo? Ẹ̀mí ò mọ̀ jẹ̀gbín ìlògùn.
Ó dáa, kò sí wàhálà.
Ẹ ní ìgbà tí ẹ sọ síwájú lẹ́ẹ̀kan, ẹ ní àwọn tí kìíní máa ń sábà pa lára jù ní bóyá àwọn tán kéré jù nígbà tí wọ́n lóyún àbí àwọn tó jẹ́ wípé wọ́n ti dàgbà jù. Tá bá wá ní kí á wò ó ní ìgbéléwọ̀n, Ṣé àwọn tó jẹ́ wípé bóyá ọjọ́ orí tó yẹ kán lóyún òun náà ni wọ́n ní, ṣé báwo ni ìgbéléwọ̀n ṣe pọ̀ sí ní bí wọ́n ṣe máa ń ní gìrì inú oyún? Ó jẹ́ ìpele mẹ́ta: àwọn tó jẹ́ wípé wọ́n kéré jù kó tó di nígbà tí wọ́n lóyún, àwọn tó jẹ́ pé ọjọ́ orí tó yẹ kán lóyún òun ni wọ́n lóyún, àti ọjọ́ orí tó jẹ́ pé wọ́n ti dàgbà jù kó tó di pé wọ́n lóyún. Báwo lẹ ṣe máa ṣe ní percentage láṣà àwọn olóyìnbó ní bó ṣe máa ń ní gìrì inú oyún sí?
Àwọn tó kéré jù, àwọn ló máa ń sábà ní gìrì inú oyún. So àwọn tó kéré jù yẹn, àwọn ló máa ń sábà ní, torí pé kí ni, body system wọn kò tí ì dàgbà, kò tí ì dàgbà, kò tí ì build dáadáa débi pé èèyàn wá gbé ọmọ sínú.
Ó dàbí ọmọ gbé ọmọ sínú.
Bẹ́ẹ̀ ni. So àwọn yẹn, àwọn tó bá kéré jù òun ló. So àwọn tó tún tẹ̀lé òun ni àwọn tí ọjọ́ orí wọn bá tún ti dàgbà jù. So ká tó wá sọ àwọn tó yẹ pé àsìkò tó yẹ kí wọ́n lóyún òun ni wọ́n lóyún.
Àmọ́ nígbà tẹ́ sọ pé àwọn tó kéré jù, torí níwòye ti tèmi, àwọn tó dàgbà jù ló yẹ kí wọ́n mọ̀ ní, torí pé ẹ mọ̀ bóyá nǹkan tí wọ́n ti jẹ àgbà. Àmọ́ ọmọ tó jẹ́ pé ó sì kéré, kò yẹ kí ìfúnpá rẹ̀ kò tí ì ga tó bí tó wá di pé yóò wá yọrí sí pé ní gìrì inú oyún.
Torí ẹ̀ náà la ṣe sọ pé ẹ mọ̀, ó ní stage tí ara ti máa ń dàgbà dáadáa ká tó sọ wípé bóyá obìnrin lè go through pregnancy, obìnrin lè gbé oyún sínú tí ò dẹ̀ ní ṣe ìpalára fún un. So lára ẹ̀, ìdí tí a ṣe sọ wípé kí àwọn obìnrin, ó ní stage kíyàn má máa kánjú, ó ní stage tí èèyàn gbọ́dọ̀ dé.
Kó tó lè gbóyún sínú.
Àlejò wa, ẹ bá ń sọ dáadáa, bí ọmọ ọdún wo ló tọ́ pé kéèyàn lóyún?
Bí ọmọ ọdún tó tọ́, kọ́lọ́ ṣàánú, tí èèyàn bá ti ní nǹkan tó ń wá bíi láti bíi 25 years.
25, 25.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó bá wá wà ní abẹ́ gbogbo ọjọ́ orí, bóyá ọmọ ọdún 18, 18, ìgbàlẹ́rẹ̀ ọmọ 15, 16, ìyẹn ò dáa, kò dáa.
Torí ká mọ̀ là
Ẹ mọ̀ bá bọ̀, bẹ́ẹ̀ ni.
Kó lè yé àwọn aráalé.
Bẹ́ẹ̀ ni. So àwọn tó bá ti kéré jù bẹ́ẹ̀ yẹn, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa ń sábà wọ́pọ̀ láàrin wọn, torí pé kí ni, ara wọn ò tíì ṣe dáadáa tó bó ṣe yẹ kí ó ṣe kó tó di pé wọ́n gbé oyún sínú.
dàgbà tó.
Kí wá ló dé tó jẹ́ wípé àwọn tó dàgbà jù, tó sì jẹ́ wípé ìfúnpá gíga ó wà lára nǹkan tí máa ń fa gìrì inú oyún yìí, tó fi jẹ́ pé títí wọn ò wá tó ti tàwọn tó kéré?
So àwọn tó dàgbà jù, ó ní wípé ẹ mọ̀, lára nǹkan tó ń fa títa àwọn ọmọ tó kéré ni tó tún máa ń kì í tún ṣe gìrì lóyún nìkan ló máa ń ṣe àkóbá fún, ló máa ń jẹ́ àkóbá fún wọn. Àyìn tá a bá wo eegun ìdí àwọn obìnrin, títí àwọn ọmọ yẹn ò tí ì develop dáadáa, kò tí ì dàgbà tó nǹkan tó ọmọ lè gbàbẹ̀ kọjá. So tá a bá ṣe mọ̀ pé tìtàgbàlagbà lélẹ̀, ọjọ́ orí ló kàn ló ti kọjá lọ. Then ìfúnpá gíga náà, torí stress, torí ara ti ń dàgbà náà, but eegun ìdí tá à ń sọ yìí, ó ti develop. So ti yé wa?
Bẹ́ẹ̀ni.
So ìdí tó fi jẹ́ pé títí wọn lè má tó títí àwọn ọmọ. Then ẹ mọ̀ pé àwọn yẹn, bọ́n ṣe dàgbà tó, wọ́n ti ní ìmọ̀ pé okay, ọjọ́ orí ti lọ, àwọn ní láti lọ sí ilé ìwòsàn. Wọ́n á lọ rí àwa, wọ́n á wá rí àwa nọ́ọ̀sì, wọ́n á wá rí àwa dókítà, wọ́n á béèrè àlàyé. Ṣùgbọ́n sọmọ tó gbóyún, ọmọléjẹ́ tó gbóyún, sóun ló fẹ́ máa wá hospital, ojú gan máa tì í. Ìyẹn gan wà lára nǹkan tó máa ń ṣe àkóbá fún wọn, torí wọ́n ń tètè fẹ́ yọjú, wọ́n ń tètè fẹ́ yọjú. So gbogbo nǹkan wà lára, ó wà lára àwọn nǹkan tó máa ń ṣe àkóbá fún, tó fi jẹ́ pé títí wọn ó lágbára ju ti àwọn tí ọjọ́ orí ti lọ. Àwọn àgbàlagbà yẹn ti gbọ́n, wọ́n ti mọ̀ pé ó yá, ọjọ́ orí ti lọ, ẹ jẹ́ ká wá sí ilé ìwòsàn ká béèrè àwọn àlàyé tó bá yẹ ká béèrè.
Ẹ nígbà tí ẹ sọ síwájú ẹ̀kọ́, ẹ ní pé ọ̀rọ̀ ìfúnpá gíga yìí, ẹni ẹlòmíì oyún ló máa ń fà á. Tí ẹ olóyún bá ní ìfúnpá gíga, ṣé ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ẹ ó normal gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó pé téèyàn bá lóyún ó máa ní ìfúnpá gíga, àbí ó tún ní nǹkan tó máa ń fà á tó fi jẹ́ pé èèyàn lè ní ìfúnpá gíga nínú oyún?
Ó bójúmu. Ìfúnpá gíga.
Ẹ ó ní nǹkan míì tó máa ń fà á. Ẹ jẹ́ kí wọ́n kọ́ dá ìbéèrè yín tó sọ pé ṣó ní àwọn nǹkan tí ó máa ń fà àbí? So ìfúnpá gíga nínú oyún, tó bá ti ń kọ normally ná, oyún, a mọ̀ wípé kì í ṣe nǹkan tó rọrùn kọ́ náà ó fi rọrùn fún wa.
Àmín.
So ẹ mọ̀ pé nǹkan míì ti wà nú tó náà tó fẹ́ máa jẹ lára àwọn nǹkan tí obìnrin ń jẹ. So stress nìyẹn on its own, stress ni on its own. So tá a bá ń sọ pé aláboyún nìsí pé ó ti wá ní another ọmọ, ó ti ní oyún míì sínú tó ti fa stress fún. So pregnancy induced hypertension, tí ò báyìí tí wọ 140, tí ìfúnpá bá ti wọ 140/90. So ẹni èèyàn tó bá jẹ́ bóyá mo jẹ́ bí 128 tẹ́lẹ̀, So tó bá ti ń wọ bí 130/90, a sì lè máa manage ẹ̀ pé ká sì máa ṣàlàyé fún pé ẹ sùn dáadáa o, ẹ má ṣe wàhálà, ẹ má ṣe lé. But tó bá ti ń wọ 140/90 tó ti ń lọ sókè, á ti mọ̀ pé ewu ti ń dé. So ibẹ̀ la ti máa ń mọ àwọn ìgbésẹ̀ tó bá yẹ kí a gbé lórí obìnrin bẹ́ẹ̀.
Àwọn tí ẹ sọ yìí pé wọ́n mọ́ ní tó jẹ́ pé oyún ló fa ìfúnpá gíga wọn.
Continue, continue, go, go, go.
Àwọn tí ẹ sọ wípé ó jẹ́ pé oyún òun ló fa ìfúnpá gíga wọn, ṣé ìyún ni pé kété tí wọ́n bá bímọ, ìfúnpá gíga yóò lọ?
Ó máa ń ṣẹlẹ̀ pé tán bá ti bímọ tán, ìfúnpá gíga yẹn á wálẹ̀. Ẹlòmíì dẹ̀ lélẹ̀, bó ṣe máa máa gbé lọ nìyẹn.
Ah, ah, àmọ́ ebo ẹ sọ pé oyún ló fà á, kí wá ló dé?
Oyè ó bóyún lọ.
Àbí oyè ó ti bímọ oyún.
Ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, ọ̀rọ̀ àwọn nǹkan tí ìgbésẹ̀ tí obìnrin ní láti gbé lẹ́yìn ìgbà tó bá bímọ tán, ó ló máa jẹ́ ká mọ̀ bóyá tó bá ti bímọ tán á wálẹ̀ àbí kò ní wálẹ̀. Lára ẹ̀dẹ̀ ní ìsinmi. Ìsinmi ṣe pàtàkì téèyàn bá bímọ tán. Bò èèyàn tó ní ìfúnpá gíga nínú oyún, tó yẹ pé oyún ló fà á, tó bímọ tán tó náà tún wá sinmi, so irú ẹni bẹ́ẹ̀ ó lè má wálẹ̀ mọ́. Tẹlòmíì dẹ̀ lélẹ̀, ní kété tó bá ti bímọ báyìí, ìfúnpá padà sí ipò.
Á wálẹ̀.
Ibi tó wà.
Ẹ wo, àkókò tí kò wá ní pápá mọ́ra, bó ti jẹ́ pé mi sì ní ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè, ṣùgbọ́n kó tó di wípé a lọ, àwọn olóyún wa nílé, mo fẹ́ kẹ́ bá mi gbà wọ́n ní ìyànjú ní ìṣẹ́jú péréte.
So nǹkan ìyànjú tèmi á gbà àwa olóyún wa ni wípé ẹ jẹ́ ká rí ipò yìí bí ipò ẹlẹgẹ́. Àwọn ọkọ wa náà, mo dẹ̀ rọ̀ wá, ẹ jẹ́ kí a ran àwọn obìnrin yìí lọ́wọ́ ní àsìkò ìlóyún, àsìkò tó jẹ́ pé wọ́n nílò ìrànlọ́wọ́ àwọn ọkùnrin ni, tí wọ́n dẹ̀ nílò ìrànlọ́wọ́ àwọn tó wà láyìíká wọn. So ẹ jẹ́ ká tètè wá sí ilé ìwòsàn ní kété tí obìnrin tó bá ti ní oyún sínú, láti ọ̀sẹ̀ 6 títí di ọ̀sẹ̀ 12. Ẹ jẹ́ ká tètè wá, ká wá forúkọ sílẹ̀ ní ilé ìwòsàn, sọ́dà gbogbo nǹkan tá à ń sọ yìí á ti tètè mọ̀. Ẹni tó bá ṣeéṣe kó ní, á ti tètè mọ̀, á ti tètè bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ dẹ̀. Ẹni tó bá yẹ kó rí dókítà, á tètè sọ fún wọn. So gbogbo nǹkan wọ̀nyí kì í ṣe pé ọjọ́ kan náà ló máa ń ṣẹlẹ̀. Tá a bá ti tètè múra sí i láti ilẹ̀, Ọlọ́run ní jẹ́ kí wàhálà òde bá wa lórúkọ Jésù. So tá a bá ti tètè múra sí, tá a wá tètè forúkọ sílẹ̀, kókó nìyẹn. Ìtètè forúkọ sílẹ̀ yẹn, òun ló ṣe pàtàkì jù. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tètè wá sí ilé ìwòsàn, ká wá forúkọ sílẹ̀, kí wọ́n dẹ̀ ṣe àyẹ̀wò ara wa. Á dára fún wa lórúkọ Jésù.
Àmín Èdùmàrè. Ẹ̀yin ará lé, àlejò wa ti sọ gbogbo ẹ̀ tán. Wọ́n ní ìforúkọsílẹ̀ òun gangan ní nǹkan àkọ́kọ́, torí wípé nǹkan tójú ò bá rí kò kí ń ríyàn lára, ṣùgbọ́n nǹkan tójú bá rí òun la máa mọ̀ wípé ọ̀nà báyìí la máa gbé tọ̀. Ọ̀rọ̀ wa ò ní di pé wọ́n mọ̀ gbé wa dùgbàdùgbà láṣẹ Èdùmàrè. Ẹ gbọ́, àlejò wa, dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́.
Ẹ ṣé gan ni mà.
Ọ̀nà yín ò ní dàrú láṣẹ Èdùmàrè.
Àmín
Àmín.
Irinṣẹ́ yín ò sì ní kọjú ìjà sí ilé àtọ̀nà yín ò ní dàrú lágbára lọ́wọ́
Àmín.
Àmín Jésù.
Olódùmarè. Ẹ̀yin ará ilé, ilé àtọ̀nà tí yín náà ò ní dàrú, ilé àtọ̀nà tiwa náà ò ní dàrú láṣẹ Èdùmàrè.
Àmín. Àmín Ọlọ́run.
Àlàáfíà wa ò sì ní di fíafíà láṣẹ Èdùmàrè.
Àmín.
Àní di ẹrù tí wọ́n mọ rùká lágbára lọ́wọ́ Olódùmarè.
Àmín.
Ẹ gbọ́, àlejò wa ti sọ gbogbo ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé kò sí àṣàdànù nínú gbogbo ohun tí wọ́n sọ. Àwa obìnrin, wọ́n ti bá wa sọ, ẹ jẹ́ á gbọ́. Ó ní tó yẹ ká ṣe kó tó di pé oyún dúró sí wa lára. Ìgbà tóyún bá tún wá dúró tán, ó ní nǹkan tó yẹ ká ṣe. Tá a bá tún wá bímọ tán náà, ó tún ní nǹkan tí ó yẹ kí a ṣe. Gbogbo àwọn tí ò sí ń bí tẹ̀sí mọ̀ wípé wọ́n nílò ìdánilẹ́kọ̀ọ́ yìí, ẹ rí i dájú wípé gbogbo bẹ́ẹ̀ ṣe gbọ́ òun náà ni ẹ lọ sọ fún. Ẹ mọ́ fi kún, ẹ sì mọ́ yọ kúrò. Ká sì rí i dájú wípé kété báyìí, ah, ó dà wípé mo ti di méjì báyìí o, kẹ́ tètè ṣe kí ni, ká gbọ̀nà ilé ìwòsàn lọ. Àwọn ni wọ́n lè bá wa wò ó, kọ́ wò pé ẹ̀kọ́ báyìí òun ló ń ṣe ẹ́, nǹkan báyìí. Ẹ má jẹ́ ká sọ wípé ọ̀dọ̀ àwọn agbẹ̀bí là ń lọ, ọ̀dọ̀ àwọn eléwé ọmọ, à ní fọwọ́ ara wa ṣera wa o láṣẹ Èdùmàrè. Wọ́n ní nǹkan rere òun ni ọmọ jẹ́. Gbogbo àwọn tó sì ń wá ọmọ náà, Ọlọ́run ó dá gbogbo yín lóhùn, ọlẹ̀ ayọ̀ yóò sọ nínú yín láṣẹ Èdùmàrè. Ẹ wo, oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tí ẹ fìfẹ́ jẹ́ náà, ẹ kú àìbínú. Ẹ wo, wọ́n ní wípé kí ni àkókò kì í ṣe ọ̀rẹ́ ẹnikẹ́ni, ẹṣin ò sì lè kọ́ eré àsárelé. Àníri jù báyìí lọ lórí ètò lónìí. Bọ́lọ́dùmarè bá fẹ́, tẹ́lẹ̀ mi ò bá tì gbà, tí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, á ti mọ̀ pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ṣùgbọ́n títí dìgbà náà, èmi náà sì ní tiyín ní tòótọ́, Afọláṣayọ̀ ọmọ Hamzat ni mo fi àsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Ẹ̀yin ará ilé, àwọn Yorùbá bọ̀, wọ́n sọ wípé àbọ̀rọ̀ báyìí ni à ń sọ fọmọlúàbí, nígbà bá dénú rẹ̀ yóò dodidi. Kò sí báwa ṣe lè sọ lónìí dọ̀la bẹ́ẹ̀ bá gbọ́ ni, àmọ́ eléyìí tí ó dá ni wípé kẹ́ ẹ gbọ́. Ẹ̀yin náà ti rí ibi tí wọ́n sọ wípé àìsàn yìí ti ń yọrí sí ikú ni o. Ọlọ́run ò ní fi kú tó yáwọ́, kò ní fi pẹ́ nìkọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè.
Ẹ fún ìdí èyí, ẹ jẹ́ káwa náà ká wá ṣe nǹkan tó wà ní ìkápá wa, torí wípé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ fún wa. Ẹ bá ti rí i pé bóyá ìyàwó yín ti lóyún, ẹ jẹ́ wọn lọ ilé ìwòsàn. Kò sí nǹkan kan níbi ibẹ̀. Bẹ́ẹ̀ bá lówó gọbẹ, lọ ilé ìwòsàn ìjọba. Wọn kò sí wọn béèrè ní bò ní ṣe ń ṣe ọ, bò ní ṣe ń ṣe, wọn ò lè mọ bí wọn bá ṣe ṣe. À ní fọwọ́ ara wa ṣera wa ò lágbára Ọlọ́run. Tó títí dìgbà míì táwọn pàdé lórí ètò yín, ètò wa, Olúwaṣeyìí fún mi ọmọ ogun tó yàyà Omíkúnlé lèmi jẹ́. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Àti èmi àti aya Omíkúnlé àti àlejò wa la jọ ń dágbére fún yín pé
Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire.